Éfésù orí 4. Nítorí náà, èmi òǹdè nínú Olúwa ń bẹ̀ yín pé kí ẹ̀yin kí ó máa rìn bí ó ti yẹ fún ìpè náà tí a fi pè yín, pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo àti inú tútù, pẹ̀lú ìpamọ́ra, ẹ máa fi ìfẹ́ faradà fún ẹnìkejì yín, kí ẹ sì máa làkàkà láti pa ìṣọ̀kan ẹ̀mí mọ́ ní ìdìpọ̀ àlàáfíà. Ara kan ní ń bẹ àti ẹ̀mí kan, àní bí a ti pè yín sínú ìrètí kan ti ìpè yín, Olúwa kan, ìgbàgbọ́ kan, baptísímù kan, Ọlọ́run kan àti Baba gbogbo ẹni tí ó wà lórí gbogbo àti nípa gbogbo àti nínú yín gbogbo. Ṣùgbọ́n olúkúlùkù wa li a fi oore-ọ̀fẹ́ fún gẹ́gẹ́ bí òsùwọ̀n ẹ̀bùn Kristi. Nítorí náà ó wí pé, nígbà tí ó gòkè lọ sí ibi gíga, ó di ìgbèkùn ní ìgbèkùn, ó sì fi ẹ̀bùn fún ènìyàn. Ǹjẹ́ ní ti pé ó gòkè lọ, kí li ó jẹ́ bí kò ṣe pé ó kọ́ sọ̀kalẹ̀ pẹ̀lú lọ sí ìhà ìsàlẹ̀ ilẹ̀? Ẹni tí ó ti sọ̀kalẹ̀, òun kan náà li ó sì ti gòkè rékọjá gbogbo àwọn ọ̀run, kí ó lè kún ohun gbogbo. Ó sì ti fi àwọn kan fúnni bí àpọ́stélì, àti àwọn mìíràn bí wòlíì, àti àwọn mìíràn bí ẹ̀fáńgẹ́lísítì, àti àwọn mìíràn bí olùṣọ́-àgùntàn àti olùkọ́ni, fún àṣepé àwọn ènìyàn mímọ́, fún iṣẹ́ ìránṣẹ́, fún ìmúdàgbà ara Kristi, títí gbogbo wa yóò fi dé ìṣọ̀kan ìgbàgbọ́ àti ìmọ̀ ọmọ Ọlọ́run, títí a ó fi di ọkùnrin, títí a ó fi dé ìwọ̀n gígùn ẹ̀kún Kristi, kí àwa kí ó má ṣe jẹ́ èwe mọ́, tí à ń fi gbogbo afẹ́fẹ́ ẹ̀kọ́ tì síwá tì sẹ́yìn, tí a sì fi ń gbá kiri nípa ìtànjẹ ènìyàn, nípa àrékérekè fún ọgbọ́nkọ́gbọ́n àti múni ṣìnà. Ṣùgbọ́n kí a máa sọ òtítọ́ ní ìfẹ́, kí a lè máa dàgbàsókè nínú rẹ̀ lí ohun gbogbo, ẹni tí í ṣe orí, àní Kristi, láti ọ̀dọ̀ ẹni tí ara náà tí à ń sọ ṣọ̀kan pọ̀, tí ó sì ń fi ara mọ́ra nípa gbogbo oríkèé ìpèsè, gẹ́gẹ́ bí iṣẹ́ olúkúlùkù ẹ̀yà ara ní ìwọ̀n tirẹ̀, ó mú ara náà bí sí i fún ìdàgbàsókè òun tìkálára rẹ̀ nínú ìfẹ́. Ǹjẹ́ èyí ni mò ń wí, tí mo sì ń jẹ́rìí nínú Olúwa pé láti ìsinsìnyí lọ kí ẹ̀yin kí ó má ṣe rìn mọ́, àní gẹ́gẹ́ bí àwọn kèfèrí ti ń rìn nínú ìrònú asán wọn, òye àwọn ẹni tí ó ṣókùnkùn, àwọn tí ó sì ti di àjèjì sí ìwà bí Ọlọ́run, nítorí àìmọ́ tí ń bẹ nínú wọn, nítorí líle ọkàn wọn, àwọn ẹni tí ọkàn wọn le rékọjá, tí wọ́n sì fi ara wọn fún wọ̀bìà láti máa fi ìwọra ṣiṣẹ́ ìwà èérí gbogbo. Ṣùgbọ́n a kò fi Kristi kọ́ yín bẹ́ẹ̀, bí ó bá ṣe pé nítòótọ́ li ẹ ti gbóhùn rẹ̀, tí a sì ti kọ́ yín nínú rẹ̀, gẹ́gẹ́ bí òtítọ́ tí ń bẹ nínú Jésù, pé ní ti ìwà yín àtijọ́, kí ẹ̀yin kí ó bọ́ ògbólógbòó ọkùnrin nì sílẹ̀, èyí tí ó díbàjẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀tàn, kí ẹ sì di titun ní ẹ̀mí inú yín, kí ẹ sì gbé ọkùnrin titun nì wọ̀, èyí tí a dá nípa ti Ọlọ́run lí òdodo àti lí òtítọ́ ìwà mímọ́. Nítorí náà, ẹ fi èké ṣíṣe sílẹ̀, kí olúkúlùkù yín kí ó máa bá ọmọnìkejì rẹ̀ sọ òtítọ́, nítorí ẹ̀yà ara ọmọnìkejì wa li àwa í ṣe. Ẹ bínú, ẹ má sì ṣe ṣẹ̀, ẹ má ṣe jẹ́ kí Oòrùn wọ̀ bá ìbínú yín. Bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi ààyè fún èṣù. Kí ẹni tí ń jalè má ṣe jalè mọ́, ṣùgbọ́n kí ó kúkú máa ṣe làálàá, kí ó máa fi ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ ohun tí ó dára, kí òun kí ó lè ní láti pín fún ẹni tí ó ṣe aláìní. Ẹ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ìdíbàjẹ́ kan ti ẹnu yín jáde, ṣùgbọ́n irú èyí tí ó dára fún ẹ̀kọ́, kí ó lè máa fi oore-ọ̀fẹ́ fún àwọn tí ń gbọ́. Ẹ má sì ṣe mú Ẹ̀mí Mímọ́ Ọlọ́run bínú, ẹni tí a fi ṣe èdìdì yín de ọjọ́ ìdáǹdè. Gbogbo ìwà kíkorò àti ìbínú àti ìrunú àti ariwo àti ọ̀rọ̀ búburú ni kí a mú kúrò lọ́dọ̀ yín pẹ̀lú gbogbo àrankàn. Ẹ máa ṣoore fún ọmọnìkejì yín, ẹ ní ìyọ́nú, ẹ máa dáríjì ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti dáríjì yín.